Jágbajàgba nígbẹ̀yìn ẹni bí rédèrèdè nígbẹ̀yìn àwọn ìka tí bá lù kó ṣìkà kó má yọ̀ láyọ̀ jù. Ìgbẹ̀yìn ọ̀tá mi korò bí ewúro, ẹnìkan ò gbàlùbọ́sà kó ẹ̀fọ́. Kí ni wọ́n ń bá kiri? Kí ni wọ́n ń bá kiri? A bá wọn níwájú, a kí wọn kí wọn, a kò wọ́n lọ́nà, a ṣàlọ̀ ṣàlọ̀. Tí ò bá dùn mọ́ yín, ẹ lọ pokùn so. Adínilọ́nà ń tanra ẹ̀jẹ̀, bó pẹ́ bóyá ìjẹ́gbẹ́dínà yóò rà. Àrìnládé ẹ̀ tó yọ̀ sí yóò pẹ́ létí omi. Ẹni tí wò ṣẹ́jú akàn yóò pẹ́ létí omi. Èmi ò sí níbẹ̀ níbi wọ́n gbé ń sórí ibú.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò gbogbo ọjọ́ ti rí ẹdẹ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ ti yín o. Ẹ ṣeun púpọ̀ púpọ̀ púpọ̀. Mo dúpẹ́ gbogbo ẹ̀yin tí ẹ bá wa congratulate ìyá àti bàbá Abdulmugni lánàá. Ẹ̀yin tẹ́ bá wò wá lónìí tó jẹ́ pé ẹ̀yin ò wo fídíò wa lánàá, torí kìí ṣe gbogbo èèyàn náà ló máa ń wo iṣẹ́ wa lójúmọ́. Ẹ̀yin tí ẹ bá wo iṣẹ́ wa lánàá, ẹ jẹ́ sọ fún yín wípé a ti gbé Abdulmugni wá o, a ti gbé wá sí stúdíò wa lánàá. Ó ti wá ṣe mo dúpẹ́ o lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá àtàtà ẹ o. Ó ti wá dúpẹ́ lọ́wọ́ wa lánàá. Fún ẹ̀yin tí ẹ bá wò, ẹ padà lọ wo fídíò tí èmi tí mo ṣe lánàá. Kì í ṣe tí gbogbo àwọn ọmọọṣẹ́ mi ṣe bẹ̀ẹ́, tèmi gangan ṣe. Ẹ padà lọ wò, ẹ rí Abdulmugni níbẹ̀ tó ti dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin aráalé. Oore tẹ́ ẹ ṣe fún ó mọ́ lóore. Kódà ibi tẹ́nu tèmi gan dùn dé lánàá, mi ìmọ̀gbà tí mo sọ fóònù tí fóònù mi fọ́, fọ́tò tèmi àti ẹ̀jọ́ yà ńkọ́, kò sí mbẹ̀. Tó bá wà bẹ́ẹ̀, ṣó èmi àti ẹ̀ náà káyé rí bá àjọ wà bẹ́ẹ̀ ni. Now, lónìí, àkọ́kọ́ náà, two parts ni fídíò ìní fẹ́ jẹ́. Ọ̀nà méjì ni fídíò wa ìfẹ́ jẹ́. Ọ̀nà àkọ́kọ́, òótọ́ ọ̀rọ̀ láàrin àwa sọ̀rọ̀sọ̀rọ̀ àti gbogbo àwa tá a jẹ́ Yorùbá, tí a pàápàá jùlọ gbogbo àwa tá a nífẹ̀ẹ́ sí Yorùbá Nation. Ìdàkejì ni ó wáyé láàrin gbogbo àwọn tí wọ́n kórìíra kí Yorùbá dá dúró. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti apá àkọ́kọ́. Kò ju 1 hour lọ́sìn tí professor kan pè mí wọlé láti Amẹ́ríkà. University lecturer ni wọ́n. Ní ìyàlẹ́nu sí tí mo gbọ́, wọ́n ní yunifásitì àwọn, wọ́n láwọn ọmọ Áfíríkà táwọn wà ń bẹ̀, àwọn less than 70 something ní yunifásitì yẹn, ní faculty ẹyọ kan lọ́yà, medical faculty ṣá. So wọ́n ní microbiology ní àwọn ṣe. Wọ́n wá sọ pé nínú àwọn 70 táwọn jẹ́ Africans yẹn, wọ́n ní 50 nínú ẹ̀ ló jẹ́ Yorùbá. 50 nínú 70 yẹn ló jẹ́ Yorùbá. Nínú 50 yẹn pàápàá, faculty, odindi faculty university yẹn, faculty táwọn wà yẹn, odindi dean of that faculty, wọ́n ní Yorùbá ni. Wọ́n lọ́mọ Yíbò bíi mẹ́rin, then àwọn other African countries náà táwọn jẹ́ 70. Definitely Yorùbá ló lead ní faculty yẹn. Wọ́n wá ní ṣé mo fẹ́ gbọ́, wọ́n ní gbogbo wọn pátá làwọn máa ń listen sí fídíò oníkálukú wa níkọ̀ọ̀kan, wọ́n máa ń listen sí presentation wa. Bàbá yẹn wá bá mi sọ àwọn ọ̀rọ̀ kan tó bà èmi náà nínú jẹ́. Ẹ jẹ́ kí kinní kan kọ́kọ́ yí àwa sọ̀rọ̀sọ̀rọ̀ àti àwa tá a nífẹ̀ẹ́ sí Yorùbá Nation. Kò sí bó ṣe lè jẹ́ o. Mo fọlọ́run búra, mo ti sọ́rí, màá tó tún sọ. We either take it or we leave it. A lè dágbà Yorùbá Nation láì ṣe pé àwọn ọba wa lọ́wọ́ sí i. Àwọn ládéládé wa nílẹ̀ Yorùbá, wọ́n gbọ́dọ̀ lọ́wọ́ sí i. Now, bàbá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan fún mi. Wọ́n ní pé A gbọ́dọ̀ sọ àwọn ọba wa di ọ̀tá. Then wọ́n á tó àwọn àṣírí méjì kan fún mi. Àṣírí àkọ́kọ́ ni pé divide and rule ní UK lò, ní British lò pẹ̀lú wa. Kì í ṣe UK, British generally. Ọlọ́run méjì náà ni wọ́n ń da Africa wò, France àti Britain. Wọ́n wá ní system tí British máa ń lò pẹ̀lú wa ni pé wọ́n máa ń mọ̀ọ́mọ̀ dá propaganda lẹ́sàárín wa. Wọ́n dẹ̀ ti mọ̀ páwọn kan wà tí wọ́n máa ń gbé propaganda news, ohun tí ò ṣojú wọn, news tí wọ́n confirm, news tó jẹ́ pé wọ́n kàn rò pé wọ́n á dẹ̀ sọ́dọ̀ dídí, wọ́n á dẹ̀ ta fáwọn fans, àwọn èèyàn náà dẹ̀ máa gbé kiri. Àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ má jẹ́ ká máa mislead àwọn èèyàn. Ohun tá a bá rí tó ṣojú wa ní ká sọ. Tó bá wá tiẹ̀ wá jẹ́ pé àwa gbọ́ rumour, ó ti ṣe nílẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ rí, ó dẹ̀ méjì báyìí, àwọn kan á gbé. Tí bá gbọ́ ń bí, tí mo gbọ́ ń bí, tí mo gbọ́, màá ti sọ dòdodo, èmi náà bá wọn gbé. Ṣùgbọ́n as soon as tí n bá discover pé irọ́ ni, kò máa ń tì mí lójú láti padà wá sọ pé bẹ́ẹ̀ kọ́ o. Bàbá yẹn sọ pé káyé máa gbé rumour tí ò ṣojú wa, tá a mọ̀, tí ò constant, tí ò confirm, káyé máa gbé e, pé system tí British ń lò fún wa nìyẹn. Àwọn propaganda oríṣiríṣi tó ti create, ó wá ń fa enmity láàrin Yorùbá sí Yorùbá. Wọ́n ti mọ̀ pé tẹ́nu wa ò bá kò, àlédélẹ̀ lérí. Wọ́n ti mọ̀ pé tẹ́nu wa ò bá kò. For example, ẹ wò gbà tí Lámì wá, èmi ṣe fídíò pé àwọn ọba wa ò sign nǹkan kan pẹ̀lú anybody. Bẹ́ẹ̀ táwọn kan gbé jáde wípé àwọn ọba ti sign o, wọ́n ti kọwọ́ bọ̀wé o, wọ́n ti ṣe, whereas kò ṣojú anybody. Mo dẹ̀ tún sọ nígbà tí àwọn èèyàn fẹ́ fi question pa mí, "Bàbá gbàgede, ta ló wá ń parọ́? Ẹnìkan sọ pé ẹ wọ́n ti sign." Mo ní kò ṣojú mi. Mo dẹ̀ padà wá ọjọ́ kejì, mo wá tún wá ṣe fídíò pé tó bá jẹ́ ń tá a gbọ́ ní rumors tẹ́ni yẹn sọ o, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, of which èmi ò rí, mi ò dẹ̀ gbọ́ wípé òótọ́ ni. So ohun tí ò bá ti ṣojú wa, ohun tá a bá ti rí, ẹ má jẹ́ ká máa play sáwọn Britain yìí lọ́wọ́ mọ́. They are happy, inú wọn máa ń dùn, they are always happy. Tí wọ́n bá ti rí i pé propaganda ti ń lọ, ó ti dájà lẹ̀ láàrin wa, inú wọn máa ń dùn ní. Báyìí jẹ́ kó yé mi pé 24/7 àwọn máa ń ṣe meeting láàrin ara wọn, ó dẹ̀ máa ń ká àwọn lára. Wọ́n tún sàwọn ọ̀rọ̀ kan fún mi, àárín mi àti olóyè nìyẹn wà, kò sí tó kan gbogbo àwa tá à ń gbọ́ mi. So tá a bá rí sọ̀rọ̀sọ̀rọ̀ tó ń wò mí tàbí tó ń gbọ́ mi, torí tọlọ́run, ẹ jẹ́ ká jèbù rẹ̀. Ohun tá a bá ti rí pé àrà rí dájú ẹ̀, ẹ má jẹ́ ká tà síta mọ́. Àwa ní microphone fún Yorùbá Nation. Ohun tá a bá ti sọ làwọn fans ń gbọ́. Information tá a bá dẹ̀ pass síta náà máa sí sórí. Ohun tó a bá sọ náà máa believe. Next line of action tá a bá sọ fún wọn làwọn náà ń tẹ̀lé. Do you now see the reason why we must not mislead them? So far, if they are not misled, they are listening to the right channel, they are listening to the right information from left to right. Before you know it, ìṣọ̀kan máa wà láàrin wa. In fact, ó lè attract àwọn elite gan láti padà ronú pìwàdà kí wọ́n fún wa ní helping hand. Gbogbo ẹni tó bá sọ pé we don't need them, ẹ á máa dàgbà ní Yorùbá kì í jà o. Àwa ò kì í fi violence ṣe nǹkan o. Kódà Yorùbá máa sọ pé ogun kì í bímọ tó rọ̀ tó rọ̀, ìpàdé lógún máa ń bí. Àìmọye òwe ìkìlọ̀ ní Yorùbá ní láti fi kìlọ̀ ohun tó ń jẹ́ ogun. Lélẹ̀ tó ń jẹ́ tí Yorùbá fi ń kìlọ̀ fáwọn ọmọ ẹ̀ wípé Ẹ má da ogun lẹ̀ o, ẹ má sùn mọ́ ogun. Mo máa tó kọ sí comment mi pé bàbá gbàgede, ẹ̀ ń tanra yín dànù dànù, ẹ̀ preach peace. Bá a bá jagun, àlégbá Yorùbá nation. Nínú account wo ló wà? Níbo ni wọ́n kọ sí bẹ́ẹ̀ pé tá a bá jagun? There are a lot of countries out there tó jẹ́ pé through referendum ni wọ́n fi gba nation wọn tí wọ́n jagun. Tẹ́yìn bá believe pé dandan àfi kí Yorùbá jagun ká tó gba Yorùbá nation, ẹ park well, ẹ park sẹ́gbẹ̀ẹ́ kan. Lójú ayé yín sà, lójú ayé yín mà, Yorùbá nation máa gba ìjọba, a máa dá wà, a máa dá gba nation wa, tá a dẹ̀ ní bẹ́nikẹ́ni jagun, inshallah. Àsọtẹ́lẹ̀ ni mò ń sọ lónìí, ó dẹ̀ sì máa padà wá sí ìmúṣẹ. Kódà ní kóyákóyá, láìpẹ́ láìpẹ́ pàpà tó tiẹ̀ ti ń wá sí ìmúṣẹ tán ni. Lójú ayé gbogbo wa yìí náà ló dẹ̀ máa ṣe. Táwa sọ̀rọ̀sọ̀rọ̀ nù tí àwọn ọ̀tá Yorùbá tí wọn ò fẹ́ kí Yorùbá délẹ̀ lérí. Ṣé gbọ́n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà? Àwọn Fúlàní wọ́n ti kóra wọn jọ, kódà wọ́n plan lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n fẹ́ liaise mọ́ àwọn Fúlàní National Assembly pé káwọn yarí lórí kíni? Lórí appointment tí Tinubu ń ṣe. Wọ́n ní Yorùbá ló ń kó gbogbo appointment fún. Meeting wọn kan lẹ́nìkan send sí mi, bóyá ṣe mistakenly upload ẹ̀ ní o sórí TikTok, kò sẹ́ni tó yé. Èyí tó jẹ́ Haúsá nú ẹ̀, mi ò gbà Haúsá, mo kàn ka comment, mo rí i pé ìtẹ́niyẹn náà sọ nìyẹn, torí comment ẹ lè gbé sí translation. So mo gbé comment yẹn sí translation, mo ń gbọ́ gbogbo tó ń sọ, mo ń ka gbogbo comment yẹn, mo rí i pé ohun tí speaker yẹn ń sọ ni lórí ìbínú wípé Tinubu ti gbàbọ̀dé fáwọn, ó dẹ̀ favour Yorùbá. Wọ́n wá sọ pé gbogbo important appointment, Yorùbá ló ń fún. To God be the glory, a rí lára wọn bẹ̀ tó ṣe làákàyè nínú comment yẹn, tí yẹn ń sọ fún wọn pé ẹ má dàyé rú. Nígbà tí Buhari náà ń ṣe tiẹ̀, àwa tá a jẹ́ Fúlàní à sọ̀rọ̀. Ẹni yẹn kọ síbẹ̀ bẹ́ẹ̀ pé ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ yìí, ẹ jáde sọ̀rọ̀ nígbà tí Tinubu, tí Buhari náà ń ṣe tiẹ̀. Mo rí comment yẹn kan. Eléyìí tó fi yé wa pé wọ́n Nàìjíríà tẹ support yẹn, aláwọn ọ̀ràn tó jẹ́ north, pàápàá jùlọ àwọn Fúlàní, wọn ò rán yín pẹ̀lú wọn Nàìjíríà o. Ohun tó kun àwọn ni káwọn wà nípò lórí, kò sí tó kàn wọ́n pẹ̀lú pé jẹ́ wọn Nàìjíríà. They don't want equality láàrin wa and they don't see us as equal. Wọ́n rí wa bí ẹni tó wà equal, wọ́n rí wa bí ẹni tó wà subservient sáwọn. Wọ́n ríra wọn bí alpha and omega, wọ́n ríra wọn bí boss, wọ́n rà wá bí ọmọọṣẹ́. So tó bá ti wá rí pé ẹnìkan ti dépò tí kì í ṣara wọn, wọ́n máa máa ṣọ́ lọ́wọ́, ṣọ́ lẹ́sẹ̀, wọ́n máa tẹ̀lé gáìdẹ̀ ni. Ìbànújẹ́ yẹn kan ló wà fún wọn sìn lórí Tinubu. Kí ni Tinubu ṣe fún Yorùbá? Kí la tí ì rí gbà ń bẹ̀? Mélòó ni efficacy ìjọba Tinubu tí Yorùbá rí enjoy? Do we feel the efficacy of having our own son as president? Yorùbá ò feel ẹ̀. Bó kọ̀rọ̀ yẹn, àwọn northerners ni wọ́n jẹ́ gbádùn ẹ̀. Lánàá mo sọ ń bì, a gbé victim of circumstances kan wá síbí lánàá. Ọmọ yẹn lò almost 11 months ní captivity àwọn Fúlàní, almost 11 months, láti December to November kan tó release wọn. Now, ṣé bí Yorùbá ló wà bí as president?
Kí ló dé tí Tinubu pàṣẹ pé náà ẹ lọ release ọmọ yẹn? Ẹ̀yin army, mo fún yín 24 hours, gbogbo bó bá ṣe òkú jẹ́, mo fẹ́ rí ọmọ yẹn àti woman yẹn níwájú mi. Ṣe bí president ni? Àwọn army wọ́n á fọ́nká sínú igbó yẹn, wọ́n á lọ wá jáde ni. He never said that. He never did that. Even nígbà tí àwọn medical association tí wọ́n strike, he felt unconcerned, kò tiẹ̀ dá sí. Yet àwọn Fúlàní yà máa pariwo pé Tinubu favour wa lẹ̀ Yorùbá. Yorùbá gan ń ké, Yorùbá gan ń enjoy government ẹ̀, kò tiẹ̀ wà ń bẹ̀. Yorùbá ò feel pé wà ń bẹ̀. Gbogbo àwọn lopsided appointment tí gbogbo ń pariwo yìí, ẹni mélòó ló reflect inú life ẹ̀ nílẹ̀ Yorùbá? Láìpẹ́ yìí ní Òbí ló jáde, ló fi wá ṣẹlẹ́yà nílẹ̀ Yorùbá, ló sọ fún wa pé how market ṣùgbọ́n ọmọ wa ló kàn, ọmọ wa ló kàn, ọmọ wa ní Yorùbá. Àwa Yorùbá, ṣé àrà búrẹ́dì lọ́tọ̀ àbí rice làárà lọ́tọ̀? Táwọn Haúsá ìwà, táwọn Fúlàní ìjáde tí wọ́n sọ kábàkàbà tó bá wọn lẹ́nu sí Yorùbá. Bá a play video ẹ̀.
Trust me, I hope you do not see it as a tribal attack. Now, these are the appointments so far that Tinubu has made. In this Nigeria we have, the president is a Yoruba man, the Minister of Finance, a Yoruba man, Minister of Education, Yoruba man, Minister of Trade and Industry, Yoruba man, Minister of Petroleum, Yoruba man, Minister of Marine and Blue Economy, Yoruba man, Minister of Power, Yoruba, Minister of Justice, Yoruba, Minister of Communication, Yoruba, Minister of Interior, Yoruba, Minister of Solid Minerals, Yoruba, EFCC, Yoruba, CBN, Yoruba, Federal Inland Revenue Service, Yoruba, NIRSAL, Yoruba, DG DSS, Yoruba, Chief of Army Staff, Yoruba, CG, Controller General Custom, Yoruba, Controller General Immigration, Yoruba, Chief of Defense Intelligence, Yoruba, Permanent Secretary State House, Yoruba, Commandant Guards Brigade, Yoruba, Inspector General of Police, Yoruba, DG BPE, Yoruba, DG BPP, Yoruba, Chief of Staff, Yoruba, Accountant General of the Federation, Yoruba, Heads of Service of the Federation, Yoruba, FCCPC, Yoruba, NEPA, Yoruba, NIMASA, Yoruba, NSITF, Yoruba, PENCOM, Yoruba, AMCON, Yoruba, NPHCDA, Yoruba, NAFDAC, Yoruba, NIDC, NIDCOM, Yoruba, NOA, Yoruba, NEPZA, Yoruba, retired court retired CJN, Yoruba, current CJN, Yoruba, former Chief of Army Staff, Yoruba, current Chief of Army Staff, Yoruba. Then say only yesterday the federal Yoruba government made four appointments to the post of DG of same federal parastatal. Three of those were given to Yoruba people, namely Mr. Olawole Olapade, Director General, National Sports Commission, Dr. Abisoye Fagade, Director General, National Institute of Hospitality and Tourism, Dr. Adebowale Adekokun, Director General, Bureau of Public Procurement.
Meeting wọn nìyẹn tí ló ń bí gbogbo wọn. Àwa Yorùbá àtẹ̀tún rí nínú wa náà tó takú wípé sẹ́ gbogbo ara nífẹ̀ẹ́ ara wa, ìkan náà ní wá ní Nàìjíríà, we must remain as one, as one with àwọn tó hàn láìpẹ́ yẹn rárá, tó hàn tí ẹ fẹ́ gbọ́n tó jọmọ́ Yorùbá sétí, tó hàn fẹ́ gbọ́n tó jọmọ́ Yorùbá sétí. Ẹni tẹ́ ń pariwo pé wà president ẹ ló ń favour Yorùbá, Abdulmugni, káàtì ẹ̀ sọ pé Kaduna náà ti gbé òun àti àwọn tó ń gbé, àwọn tó ń gbé ilẹ̀ Yorùbá gangan, mélòó làwọn army lọ gbà lẹ̀? Then Abdulmugni tẹ̀rí owó tó ń kẹlẹ́ o. Èyí tó wá yà mí lẹ́nu níṣẹ́ rí fọ́tò yìí, fọ́tò tẹ̀ wò yìí, ó ti bí wàhálà gan. Ọ̀pọ̀lọpọ̀ ń bi mí léèrè pé kí ni right tí ọ̀gá Air Force má gbé kúrò, tí ọ̀gá Air Force yìí ní láti máa bá wọn ya fọ́tò, pé kí ni right tó ní?
Bá mi gbé táwọn méjèèjì yẹn bá ya fọ́tò sí. Ó ní àwọn méjèèjì tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ yìí, ó láwọn méjèèjì, ṣé Air Force officer yẹn rántí ṣá wípé owó tán ní kẹlẹ́ tán fi rí tán tí wọ́n táwọn èèyàn ti san as ransom? Àwọn èèyàn bí mi pé ṣé wọ́n á fẹ́ claim accolades yẹn ni after about 100 and kìíní kan thousand ti lọ, 100 and kìíní kan million tó ti lọ. Bàbá àti ìyá Abdulmumin tẹ̀rí tán wá lánàá ẹ̀, ẹ rí pé mo ṣe àdúrà kan fún wọn wípé gbogbo àkólọ wọn lórí ọmọ yẹn, Ọlọ́run á dá padà. Wọ́n ta lé wọn o, wọ́n ta ilé. Bàbá Abdulmumin níbi mọ́tò mẹ́ta tẹ́lẹ̀, mo gbàgbé orúkọ mọ́tò kónkóló yẹn, Passat àbí náà pé òun ni wọ́n gbé wá sọ́dọ̀ wa lánàá. Ọ̀rẹ́ ló fún ọ̀rẹ́, ó ti ta mọ́tò ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta torí wọ́n fẹ́ raise 100 million. Wọ́n wá ṣèyẹn tán, wọ́n dé, wọ́n release àwọn ọmọ yẹn. Àwọn ológun tí wọ́n ò bá wa dá sí, tí wọ́n ò bá wa dá sí gbogbo bàtà ń dáàbò wówó kiri, wọ́n bá wọn ya fọ́tò, wọ́n kó wọn lọ base wọn. Wọ́n ṣẹ̀ wà ráyè pé àwọn fẹ́ lọ gbà wọ́n lẹ̀ after tí gbogbo owó ti tán ní kẹlẹ́. Then ẹ bá mi pé àwọn ọmọ Yorùbá kan, èmi ò ní pè wọ́n lọ́mọ àlè, káwọn náà pera wọn ní tán bá jẹ́. Mi ní pé wọ́n lọ́mọ àlè Yorùbá, ọmọ ọkọ Yorùbá ni wọ́n. Ṣùgbọ́n o, tó bá jẹ́ pé orúkọ tí mo pè wọ́n yẹn fit wọn pé ọmọ ọkọ Yorùbá ni wọ́n, káwọn náà sọ lọ́wọ́ ara wọn. Gbogbo àwọn tó ń takò mí gbà yẹn, tí wọ́n ń gbèjà Fúlàní wípé irọ́ ni ó, Fúlàní ò ṣẹ́ ní tì fúnyàn kankan, ẹ mú wọn jáde, Ìgbòho ń parọ́, Àbágbàgede ń parọ́, àgàgà ìyá Kẹsẹ̀tì, àgàgà ìyá Kẹsẹ̀tì, ó ṣe voice note kan jáde nítorí ọ̀rọ̀ ọmọ yìí sí mi. Wọ́dà ní ó lè ní ó ń jalè, ń parọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn, ń rántí pé ẹnìkan lọ gbá wọn kan, ó lè ní bàbá gbàgede mọ́, ó lè àṣírí rẹ̀ ti tú ó rè. Ẹ bá ń pè ìyá Kẹsẹ̀tì kó wá sọ sí. Ọmọ yẹn la gbé wá live and direct lánàá ẹ̀. Èyí nìyẹn lẹ́ẹ̀kejì. Nígbà táwọn Nigeria Medical Association, nígbà tí wọ́n lọ fún strike ní tìtorí fún as protest fún Alhaja Ganiya àtọmọ yẹn tán gbé, where was Ìyá Kẹsẹ̀tì? Where was she? Wasn't she alive? Àbáwọn medical association náà ó lè làwọn yẹn náà. Number one yẹn. Number two, ẹ bá mi pé ọba wèrè jáde, ọba bíntí, ọba kónkóló, ọba tí ò débì kan tó lóun ọba ńlá Elizabeth. Kò sí ní tí ò fi mí rọ tán, kò sórúkọ mi tí ò bàjẹ́ tán lórí social media. Fídíò 1 hour lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ṣe fún mi tó lé mi ò lè mi 419. Mo ń dọ́gbọ́n gbowó lọ́wọ́ àwọn èèyàn, mo wá ń parọ́ pé wọ́n gbẹ́ nìkan síbì kan. Ó yẹ sọ fún mi o. Ó ṣeun. Nígbà táwọn Doctors Association, nígbà tí wọ́n lọ strike lé nítorí Dr. Ganiya o, placard tí wọ́n gbé dání nìyẹn. Ìyá Kẹsẹ̀tì ò sọ sí mọ́ o. K'anybody tó sọ̀rọ̀ Fúlàní, ìyá Kẹsẹ̀tì àti jáde àti máa wá gbèjà Fúlàní. Ọba ńlá tó ní mo parọ́ ni, ó lè ní mí, wọ́n ọ̀dẹ lẹ́nu ọ̀rọ̀ mọ́ sí. Ó yẹ kí wọ́n wá sọ̀rọ̀. Ọmọ náà la gbé wá lánàá yìí, ó yẹ wá sọ̀rọ̀ sí i. Gbogbo wa la gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ lánàá, ohun tójú wọn rí. Kódà ọmọ yẹn ṣí ọ̀rọ̀ sọ síkùn torí pé special instruction wà fún wọn that they mustn't tell any media house ohun tójú wọn rí níbẹ̀. It was after ta ṣe tán, ara fún mi pé ọmọ yìí ń bẹnu sọ̀rọ̀. Nígbà tá a ṣe tán, mo wá ń bi léèrè pé why tó fi open up? Mo ṣe wá ń gbọ́ pé special instruction ó ti wà fún wọn pé they must not tell any media house ohun tójú wọn rí. Kí ló ń bà wọ́n lẹ́rù tán fi sọ fún wọn bẹ́ẹ̀? Àwọn wo ló sọ fún wọn? Mi ò ní sọ.
Bọ̀ kí ló ń bà wọ́n lẹ́rù kan tó sọ bẹ́ẹ̀? Torí pé wọ́n mọ̀ pé gbogbo àwọn nǹkan yìí ló wà documented, a dẹ̀ lè lò láti fi nail wọn ní United Nations. In fact, as a matter of fact, re-release àwọn ọmọ yẹn tó sáré release wọn yẹn kò ṣàìṣe ní ìwé tí Ìgbòho gbé lọ sí UK, tó gbé lọ sí London, torí pé wọ́n mọ̀ pé ìgbésẹ̀ tó ní kálukú tọmọ Yorùbá gbé yìí, ìgbésẹ̀ yẹn lè padà kó bá wọn lọ́la. Wọn ò wá fẹ́ ká ní evidence to prove kankan. Case àwọn ọmọ yìí wà peculiar pé ká gbọ́ pé wọ́n gbé ọmọ Yorùbá kan sígbèkùn láti December last year, wọn dẹ̀ tí release wọn di sin. Ó mọ̀ pé yẹn lásán ó lè bí United Nations nípa, "No, no, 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 tó bá jẹ́ nǹkan báyìí lọ lóòótọ́, àwọn guys yìí ní point." Náà ṣe sáré ní kí Air Force lọ gbà wọ́n lẹ̀. Where were you, Air Force, láti last year tá a ti ń pariwo bó ní Air Force wà, tó ṣe kọ́ ṣẹ̀ṣẹ̀ wá lọ gbà wọ́n lẹ́sìn lẹ́yìn tí Ìgbòho lọ sí 10 Downing Street tán? So all this put together, gbogbo ẹ̀yin tí ẹ against àwọn tó ń sọ nípa Yorùbá Nation, you people should sit down and think your skull. Ẹ padà lọ sínú skull yín, inú ọpọlọ yín, ẹ padà lọ sí kẹ́ ẹ tún gbèsè ayé yín rò pé ṣé mò ń ìdá ń bá àkọjẹ ó lóun bá kinní kan jẹ́. Àwọn Yorùbá ṣe máa ń pòwe yẹn, ẹ ń balẹ̀ ara yín jẹ́ ni, ẹ ń ba ìran yín jẹ́ lọ́wọ́ ara yín ni nítorí àjẹbánu tẹ́ rí. It is incumbent on all Yorùbás to sit down and think that kò yẹ ká máa lọ báyìí, kò yẹ kí nǹkan yìí máa lọ báyìí. Ajínigbé gbowó lọ́wọ́ ẹni, ajínigbé gbẹ̀mí lẹ́nu ẹni láìṣẹ̀ láìrò. Abdulmumin tẹ̀ wò wẹ́rẹ́ lórí ìjókòó lánàá ẹ̀, trauma tó sì wà lórí ọmọ yẹn kì í ṣe kékeré. She will need total orientation kó kìíní yẹn tó ó máa nídìí kan bá fọ́kú ònú brain ẹ̀ ntójú ẹ̀ rí mbẹ̀. Ẹni pé ọ̀rá ń sọ̀rọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ lánàá, wọ́n ní tí ọ̀rọ̀ bá ti kọjá ẹ̀rín, tó bá ti kọjá ẹkún, ẹ̀rín làáfin rín. Láti kékeré irú ọmọ yẹn, kójú ẹ̀ ti máa wí náà nǹkan yẹn. Orí píkṣọ̀ kan lénìí, píkṣọ̀ ọmọ kéékèèké méjì kan wà tí mo rí lénìí. Wọ́n lọ́jọ́ ọmọ yẹn gbé ní Kánò, àwọn Fúlàní náà ló gbé o. So àwọn ẹbí ẹ̀ wọ́n wá fi léde pé káwọn èèyàn jọ kán máa bá wọn ṣàdúrà fún kán lè release ẹ̀ láyọ̀. Mi mọ̀ bóyá mo rí picture yẹn mọ́, mo download ẹ̀ lẹ́ẹ̀kan, tẹ̀ wá mọ ibi tó wà. Now, this is a country tó jẹ́ pé wọn ò kí ẹ̀kọ́ ọmọ kékeré ti bẹ̀ sí ní trauma, kọ́mọ kékeré ti máa fojú wí náà. Okay, good. Mo ti fún ẹnu send picture ẹ̀. Ọmọ kékeré tán gbé, tán jí gbé láàrin àwọn òbí ẹ̀, tán gbé lọ. Àwọn ò máa gbà wọn mọmọdé. N tó yà mí lẹ́nu nípa lè rí Yorùbá kan tí ó máa gbèjà àwọn Fúlàní, a lè rí Yorùbá kan tí ó máa sọ̀rọ̀ in their favour, a lè rí Yorùbá kan tí ó máa takò àwọn tó ń tàṣírí wọn síta. Ó máa ń jẹ́ bànújẹ́ fún mi, ó sì máa ń yà mí lẹ́nu. A lè rí ẹni Yorùbá tó máa máa against Yorùbá ẹgbẹ́ ẹ̀, tó ń wá àtúnṣe sí aburú tó lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ wo ọmọ kékeré, Kánò ni wọ́n ti gbé, ọmọ Yorùbá ni. Mo rí tán post ẹ̀ sórí Facebook láàárọ̀ yìí, ó ní mo download ẹ̀. Sọfíà kinní kan ló jẹ́, Yorùbá làwọn òbí ẹ̀bẹ̀, Kánò náà gbé. Àárọ̀ yìí ni wọ́n jí ọmọ, àná àná náà jọmọ yìí gbé. Ẹ sọ fún mi, wọn ò mọmọdé, wọn ò máa gbà bó ṣe wà yìí, sọ máa gbowó lọ́wọ́ àwọn òbí ẹ̀kan tó fi lẹ̀.
Ṣó wá dáa? Kí lè léyìí tí mọ̀? Ẹ wo picture ọmọ yìí. Kí ló tí mọ̀? Kí ni irú ọmọ yìí tí mọ̀? Àwa sọ, à ń sọ ìyẹn wípé kí Yorùbá wake, this is high time for us to wake up from our slumber. Ẹ jẹ́ ká jí látọjú oorun tá a wà. Àwọn Haúsá ti jí o. Tẹ́lẹ̀ àwọn sùn wọn hanrun ni, Yorùbá ń tó gbé ni. Bó ṣe wá láwọn tó sùn tán hanrun yẹn sìn, wọ́n ti wá jí, wọ́n ti bọ́jú, ojú wọn ti là. Lẹ́sẹ̀ rí tán sọ pé United States of Hausa làwọn fẹ́ create, tí wọ́n sọ pé United States of Arewa. Haúsá tán dá yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ yọ Fúlàní lẹ́sẹ̀ báyìí. Tí Haúsá bá ń yọ Fúlàní sọ́tọ̀, kí wá ní tàwa Yorùbá tá à ń embrace wọn? Kí wá ní tàwa Yorùbá tá à ń defend wọn? Despite all facts tó ti wà nílẹ̀, despite all evidences tá a ti nílẹ̀, despite all every fact and figures, undisputed fact, tó dẹ̀ jẹ́ pé àwọn ọba wọn rí wọ́n support tó ń ṣe. Àmọ́ iye Haúsá tó ti padà nù, ẹ lè gbọ́ ní any northern state wípé wọ́n pa Fúlàní. Rárá o, wọ́n pa Fúlàní ẹgbẹ́ wọn, Haúsá náà pa. Gbogbo àwọn communities tẹ́ bá gbọ́ kán lọ destroy, bóyá ní Zamfara, ní Benue, ní kinní kan yẹn, Haúsá community ni. Tàbí bí àwọn Kàjé, àwọn Kànúrì, ẹ lè gbọ́ pé wọ́n pa wọ́n da community Fúlàní rú. Rárá. Àwọn sì náà ń jo lórí lé gbogbo ilẹ̀ Haúsá lórí lójú Haúsá ṣe là. Wọ́n dẹ̀ fi mọ̀ ṣọ̀kan. Àwa Yorùbá wa ń kọ́? Àwa Yorùbá ń kọ́? A kàn ń sọ nípa àwọn tí wọ́n against àwọn ọba wa ni. Káwọn ọba náà dìde mọ́ wa, kọ́kàn ọmọ Yorùbá lè balẹ̀. Káwọn ọba wa náà dìde mọ́ wa, kọ́kàn wa lè balẹ̀ pé Yorùbá ní ajá tó bá lẹ́ni lẹ́yìn á pọ̀ bọ́. Káwọ wájú wa báyìí kára wọn ọba, káwọ ẹ̀yìn wa báyìí kára wọn ọba, a máa ga pánìṣó ni. Torí pé àwọn ọba náà wọ́n sá di Ìgbòho nígbà tí wọ́n rí pé wọ́n ń pa àwọn. Then àwọn Fúlàní yìí, káwọn ọba wa má gbàgbé wípé àwọn Fúlàní yìí ò ní respect fáwọn o. Wọn ò respect àwọn ọba wa, wọn ò tiẹ̀ rí wọn bí èèyàn, torí pé nǹkan tó wà lẹ́mìí wọn ni pé n táwọn ṣe nílọrin, káwọn succeed káàkiri gbogbo ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ báwọn ṣe ṣe ní north, tó jẹ́ pé virtually all northern states ni wọ́n di ọba sí, ni wọ́n ń pè wọ́n ní emir. So they want to achieve same in Yorùbá land. Wọ́n fẹ́ achieve nǹkan kan ṣoyẹn náà nílẹ̀ Yorùbá. Omi ti tẹ̀yìn wọ̀gbìn mọ́ Yorùbá lẹ́nu, omi ti tẹ̀yìn wọ̀gbìn mọ́ wa lẹ́nu láti ilẹ̀, láti Ìlọrin. Bẹ́ẹ̀ báwo ló ṣe máa jẹ́ pé Ìlọrin nìkan lolúwa máa fi mọ, tí ò ní extend dé gbogbo ilẹ̀ Yorùbá? Ọwọ́ àwa Yorùbá ló wà, ọwọ́ wa ló wà o. Ìfìmọ̀ṣọ̀kan, ìjọronú papọ̀, èdè wa, àṣà wa, ìgbìyànjú wa kó jẹ́ kan náà, kí ìròrí wa náà jẹ́ kan náà, kó ń tà ń jẹ lọ́wọ́ kó má tanná sí wa lójú, ká ronú future àwọn ọmọlẹ́yìn wa, àwọn ọmọ wa tó ń bọ̀. Fúlàní kó àwọn bàbá wa, àwọn bàbá bàbá wa lẹ́rú. Àwọn bàbá wa náà ṣẹrú Fúlàní. Àwọn ọmọ tó rèé o làwa náà tún ṣẹrú Fúlàní. Ṣáwọn ọmọ wa náà ṣó wá yẹ kán ṣẹrú Fúlàní? Ṣé kò yẹ káwọn ọmọ wa náà, káwọn náà wá kán gbádùn, kí wọ́n jọ̀gá lé Fúlàní lórí nígbà tá a bá ti dá wà? Ìkólọ tó lọ lára àwọn ẹbí Abdulmugni àtẹbí Alhaja Ganiyat, ṣé ẹ rò pé 30 ọdún lè níṣẹ́ rò kán lè lè bá ṣá? Àfi tọ́lọ́ bá gbé ọwọ́ Abdulmugni sókè, tó bá sanjọ́ fáwọn òbí ẹ̀.
Láì kò ṣe bẹ́ẹ̀, ṣé ẹ rò pé kò lọ tó lọ lára àwọn ẹ̀ṣẹ̀ rò wọ́n lè lè bá? Ṣé ẹ rò bẹ́ẹ̀ ṣá pé wọ́n lè lé ìkólọ yẹn bá mọ́? Account wo ni kí wọ́n kọ àwọn owó tí wọ́n ná yẹn sí? Yàtọ̀ mo ta mọ́tò mi o, wọ́n bá ń ṣe account níparí ọdún, ń wo ni kọ́ kọ́ sí pé mo kówó ẹ̀ sí, wọ́n á ní mo fi kówó, mo san fún Fúlàní láti fi rẹ̀ mí ọmọ mi. Ṣó ṣe é gbọ́? Mo ta lé tí mo dààmú kọ́ o, mo wá kówó ẹ̀, mo fi kún owó tí mo fi tí a rí gbà, mo wá fi kún, a lọ fi sanwó ẹ̀mí ọmọ mi padà sọ́dọ̀ Fúlàní. Ká dẹ̀ máa gbégbé sí ayé yẹn lọ bẹ́ẹ̀, because ẹ jẹ́ sọ òdodo fún wa, we either take it or we leave it. This is gospel truth and it's very bitter. Ó korò gan láti gbọ́ bẹ́ẹ̀, tó òdodo ni. Òdodo bẹ̀ ni pé ẹ gbàgbé pé Nàìjíríà fẹ́ bá wa ṣe o, pé kí Fúlàní má gbé wa mọ́lẹ̀ Yorùbá. Ẹ gbàgbé pé bí Nàìjíríà government máa ṣe, security máa wà. Ẹ gbàgbé ẹ o. Mo fọlọ́ búra, bó ṣe máa máa lọ rèé. Bíbélì ti sọ pé bó ti ṣe wà láti kọ́ṣe ló ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Bó ti ṣe wà láti tipẹ́tipẹ́ náà ló máa máa lọ, wọ́n sì máa máa gbọ́mọ Yorùbá rí. Ẹ jẹ́ burst bubble wa. Mo ṣe ń bá yín sọ̀rọ̀, ní àwọn ibì kan nílẹ̀ Yíbò, protest lọ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Sahara Reporter ló report ẹ̀. Kí ló fà á? Torí Fúlàní ni o. Àwọn aráàlú rí pé ìyà yẹn pọ̀, wọ́n wá kóra wọn jọ, wá lọ bá àwọn ọlọ́pàá, DPO. Ṣé bẹ́ẹ̀ ríran, bẹ́ẹ̀ rí bí Fúlàní ṣe ń ṣe wá? Ṣé kò sí nǹkan kan tẹ́yìn lè ṣe sí ni? Àwọn aráàlú wa yarí. Mo ń bọ̀. Women in Delta, okay, Delta State ni. Women in Delta State protest against police DPO over alarming kidnappings, demand officers removal. Ẹ ti gbọ́, DPO area kan tí kidnapping yẹn pọ̀, táwọn Fúlàní yẹn ti ń jíyàn gbé, àwọn aráàlú wa wá bẹ̀rẹ̀ sí ní gbé placard, ẹ yọ DPO yìí dànù. Kí ni DPO fẹ́ ṣe? Aláwọn àtọlọ́pàá àtàmì àti air force àti navy, ilẹ̀ Haúsá nìkan lòfin yẹn ní kán protect. Òfin ò ní kán protect àwa tá a wà south. Wọn ò ráyè tiwa. Ẹ má retí kọ́lọ́pàá wáyé prosecute Fúlàní o. Irọ́ tó tóbi. Nílẹ̀ Yorùbá, nílẹ̀ Ìgbò, ní South South, South East, irọ́ lẹ́pa. Wọ́n ti ẹ̀ try díẹ̀ díẹ̀ South East, wọ́n try díẹ̀ díẹ̀ tó wọ́n máa ń rán troop lọ bẹ̀ díẹ̀ díẹ̀, but the South South, South South West, ẹ gbàgbé ẹ̀. Wọ́n sì try díẹ̀ díẹ̀, àwọn army sì lọ South East, but South South, South West, ẹ gbàgbé ẹ̀. Nítorí wípé Fúlàní jí wọn gbé, ọlọ́pàá ọ̀dẹ̀ rí nǹkan kan ṣe sí i, wọ́n ní kán yọ DPO yẹn dànù. The protest was against the divisional police officer, DPO, of the area, SP Fabian Ayame, over his men's failure to frontally curb the incessant cases of kidnapping and East Local Government Area of Delta State. The protest was against the divisional police officer, DPO, of the area, SP Fabian Ayame, over his men's failure to frontally curb the incessant cases of kidnapping and insecurity. The women and girls, numbering over 500, barricaded the busy Abraka junctions, chanting songs of frustrations, causing hours of gridlock and leaving motorists and passengers stranded. The protesting women and girls, armed with placards with different inscriptions such as "End kidnapping in Abraka, Enough is enough, DPO must go, and hardship is unbearable," called for urgent action to address the worsening security situation, which they described as unbearable and traumatizing. The woman who marched through major streets of the Abraka as they accused the divisional police officers of Abraka Police Station, SP Fabian Ayame, of failure To adequately address the incessant cases of kidnapping and the insecurity and demanded the immediate removal of the DPO from the community. Sahara Reporters reliably gathered that some of the women and girls who danced half naked to press home their demands accused the police officers of extortion from young boys to fund his alleged extravagant lifestyle, while criminals continue to have a field day in the community. According to the protesters, the frequent attacks by gunmen and criminals, as well as abductions, occurred almost on a daily basis, claiming that the insecurity had forced many residents to relocate to neighboring communities, which grossly affected the economy and social development of the community. The protesters noted that the local police had not lived up to expectations and called on the Delta State Governor Sheriff Oborevwori and the State Commissioner of Police to intervene by redeploying the DPO and putting in place security measures in the community. They added that swift actions was urgently needed to restore peace and revitalize economic activities in the community. Ṣé ti gbọ́ báyìí? Àwọn community kan nìyẹn ní South South. Kí lọ́lọ́pàá fẹ́ ṣe? Kò sí tọ́lọ́pàá fẹ́ ṣe àfi táṣẹ bá wá látòkè. Gbogbo Fúlàní tó wà community yín, ẹ fish wọn out. Tó jẹ́ Fúlàní agbénipa, ẹ wá wọn jáde. Lẹ tó lè rọ̀ ọlọ́pàá o. Àmọ̀tẹ́kùn, ESN, àwọn nǹkan kẹlẹ̀ máa ní tọ́wọ́ bá ẹ̀mọ ní ESN, Àmọ̀tẹ́kùn, kí náà pè wọ́n, hunter, ó tún sì kù kan, vigilante, àwọn tẹ́ màrí so safe, àwọn tó ń kóra wọn jọ lọ gbèjà wálẹ̀ Yorùbá nìyẹn. Èyí tó wá funny jù ni pé gbogbo ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan la ní military base. Where are the militaries? What is their function there? What are they doing? Wọ́n jíyàn gbé, wọ́n tún gbé jíyàn gbé lọ́sì. Mi ò rí lábẹ́òkúta, mi ò rí káwọn alámàlà fọ́n síta o, mi ò tí ì rí rí bẹ̀tí. Ilẹ̀ Haúsá, ẹ máa gbọ́ battalion lọ síbi báyìí, battalion lọ síbi báyìí. That is what we are saying. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé Tinubu gbèjà lẹ̀ Yorùbá, Tinubu ń ṣe pàṣẹ fáwa Yorùbá, ohun táwa ojú tójú àwa Yorùbá rí là sọ yìí. Even ló tún fẹ́ fún àwọn northerners jù àwa lọ. Bí security ṣe wà ní north ló ṣe wà ní South West. Ìkọ́kọ̀ wà lámì jù kan lọ ni. Àwa gbogbo àwa méjèèjì la entitled sí military, but military bases were in Yorùbá land, but they were not active in there. Èmi wọn kọ́ táwọn military wá ṣe mi ìmọ̀ nísì tó fi wà ń bẹ̀. Ojoojúmọ́ láàrin tí commandant wọn fò sàárín kọjá. I don't see any. We haven't even enjoyed the efficacy. We did not even feel their presence. Torí tó bá jíyàn gbé lọ́dọ̀ wa, àfi ká tètè máa wówó tá a san. We don't. Many people go mọ̀ pé àwọn military wà ní Nàìjíríà, ẹ̀kọ́ wà nílẹ̀ Yorùbá. Bó lẹ ti fẹ́ rí wọn? Ẹ wá lọ bá wọn pé ẹjọ́ wọn jọ́ ọmọ wa gbé wá bá wa lọ ní igbó sójà. Ẹ tiẹ̀ tí dè base wọn náà, wọ́n ti jẹ́ ráyè wọlé ní ọ̀rọ̀ alámàlà sí ẹ kó gbogbo ẹjọ́ wọn ti jọ́ ọmọ wa gbé ẹ wá géètì náà ti máa ná tọ̀hún padà. Àwọn ò entitled sí ilẹ̀ Yorùbá, and that is what we are saying. Yorùbá ní tápá ò bá ṣe é ṣán, èyí ó kà ní, èyí ó kà mórí. Kàkà kólógì ní ṣàkàpọ̀ ẹkùn, wọ́n á yàmọ̀ ṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀. Instead of us to be continuing like this, the best thing is for us to go on our way. Hey now, àtọmọ Fúlàní, we are never relative to them. We are not related to them. They don't have anything in common with us. Yet wọ́n wá gbowó iṣẹ́ tí wọ́n ṣe síbí. Àwọn àgbẹ̀ olóòtú tó lọ sóko mọ́. Ẹ̀yin kan wá jókòó sílùú òyìnbó, ẹ̀ gbádùn, ẹ̀ máa wá aṣọ kábàkàbà ránṣẹ́. Àtẹni wà nídìí olóṣèlú tó ń rówó òṣèlú gbà, tó ṣe bètè mú kalẹ̀ sídìí ṣọ́ọ̀bù ẹ̀. Ẹ̀rọ ajágédé lè ẹ̀rọ ni mo bá nìyẹn náà nìyẹn. Àlùsọ ń parọ́ kan, mò ń gbọ́rọ̀ kan tó pa. Mo wo wúmọ̀ ẹ̀ báyìí, mò ń rẹ́rìn pé ò tí ì mọ bó ṣe ń lọ.
Ọmọ òun la gbé wáyé o. Ẹ bá ní gbọ́n máa yẹn àníjẹ ní máa yẹn sọ pé ẹ wo orúkọ ẹ lóun bàbá gbàgede ìmọ̀, gbàgede òfò, gbàgede olè, gbàgede irọ́. Ó ní wọ́n gba 60 million láyé yìí náà, ó tún wá sọ pé wọ́n tún fẹ́ gba 40 million sí. Ẹ bá mi wá jáde, àfi kíjọba gbé. Mo ń wo woman yẹn jọ yẹn báyìí, bẹ́ẹ̀ nínú rùn mi pé woman yìí has no brain at all. Padà ṣé ní tó jókòó tí tó ń tà yẹn náà ni bí brain ẹ̀ ṣe rí náà ni padà ní brain ẹ̀ náà. Àsìkò ọ̀rọ̀ tó fún ẹ, torí pé mo ti lẹ́lẹ́rìí ọba bíntín. This is the payback time for you. Àtìyàwó èrè yàkèsẹ̀ tì tẹ́ ẹ jókòó tí wọ́n tí yàkèsẹ̀ tì ẹ jókòó sílùú òyìnbó tó sọ kábàkàbà ránṣẹ́ síbí, àfi bí gbóhùn làkọ́bí Fúlàní, àfi bí kò ní family, àfi bí àwọn ẹbí ẹ̀ ni wọ́n. Mo gbọ́ ohun tí ìyá yẹn sọ ń tiẹ̀, mi bóun lẹ́jọ́, mi dáhùn lóhùn. Wọ́dà ní ó ti retire, wẹ́dà ó lè ní ó ti jalè, egbòwe éke kìíní kan, àfi pé ìpọ̀rí ẹ̀ bí pọ̀rí machine ó fún mi kọ́bọ̀rì. Àṣírí ló ń tú yìí o. Àwọn ọmọ náà náà padà release ẹ, padà wá kọ́rọ̀ yín jẹ. We cannot continue like this. Tá a bá ń sọ ajá wa tó ń gbó, ó ní nítorí tó fi ń gbó. Irú mi kí n tó bọ́ síta máa advocate fún Yorùbá Nation, ó ti ní tójú mi ti rí. Initially, digbí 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 ni mo wà lẹ́yìn wọn Nàìjíríà, but as time goes on, I sat down, I saw what I supposed to see. Mo rí i pé ah, wọ́n Nàìjíríà báwo, ibi tá à ń bọ́rọ̀ yìí lọ, ó kú ẹrú rèé. Ẹ wo bí Fúlàní ṣe ń ké náà, wọ́n ṣe èké sí Tinubu, ó ti ṣe kiri kan ebi aláṣẹ gbà tí bàbá yín wà ń bẹ̀ tó lọ́dún 8, tó fi lọ́dún 8 tiẹ̀, ẹ sọ kó. You people said nothing. Tí vacancy kan bá ti wà báyìí, ó ti sure, orúkọ Fúlàní lẹ máa gbọ́ ń bẹ̀, orúkọ Haúsá lẹ máa gbọ́. Mélòó ní Tinubu yàn sípò? Ẹni mélòó? Báwo ló ṣe affect àwa Yorùbá? Àwọn tó yàn sípò yẹn, lẹ́yìn ẹnìkan péré nínú gbogbo wọn ni mo mọ̀ pé ó affect gbogbo wa, activities ẹ̀ affect life wa, kódà both home and abroad. Ó ní Minister for Internal Affairs àti ìnirú ẹ̀rí Nàìjíríà yìí. Very, very, very active and very disciplined man. Lẹ́yìn máa yẹn nìkan tí mo rí pé yes, activities eléyìí ó reflect nínú life wa, because nísìnyí tí n bá fẹ́ gba international passport, ọkàn mi balẹ̀. Tẹ́lẹ̀, ẹ máa sanwó passport báyìí, oṣù 6 ẹ lè má rí gbà. Kò sí yẹn mọ́ nísìn láti gbà tí máa yẹn ti di minister, kò sírú ẹ̀ mọ́. Immediately tó bá ti ká even gan, he did it to the extent that you can be in your bedroom, kó máa fill form, kó máa, báwo mo fẹ́ sọ òyìnbó yẹn, kó máa apply fún passport nínú yàrá ẹ̀ bí ẹ pé èèyàn wà ní òyìnbó. Mo dẹ̀ tún rí àwọn videos kan tá ará lóyìnbó send wípé wọ́n wá deliver passport yẹn fáwọn onílé l'abroad. Thanks to that man. Òun nìkan ni mo rí pé yes, activities ẹ̀ ó ní good impact lára ọmọ Nàìjíríà. Beside him, èmi ò àti Yorùbá tó kó síbẹ̀ àti Ìgbò tó kó síbẹ̀, èmi ò rí kan sẹ́ni kankan wọ́n ṣe. It is only that man. Ṣé ẹni tó fi ẹ má jẹ́ ká máa attack ara wa. Ewéyàn ló wà nídìí iná títàn tó ń panápaná wà ní ìsìn, tọ̀nàtọ̀nà wà ní ewéyàn ló wà nídìí ẹ tí gbogbo ẹ̀ sí grid line tó túbọ̀ tó ń dáhùn láìmọye ìgbà léraléra. Wọ́n máa kà yẹn náà kò pé wọ́n yan Yorùbá sí mínísítà. Ọlọ́run á yọ́nú sí wa. Sọ àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jókòó ká rorí. Òbí níbì kan ó ní ká pawọ́pọ̀ ká rorí. Ẹ jẹ́ ká pawọ́pọ̀, ká jọ jókòó, ká jọ rorí. Ẹ jẹ́ ká jẹ́ kójú wa là síbi tó yẹ kójú wa là sí. Wàhálà tí Ìgbòho ń ṣe torí family ẹ̀ kọ́. Ìgbòho has no, more or less pé kò ní family Nàìjíríà wọn ni. Ìyá kan ṣo tó ń wò lójú, ìyá ẹ̀ ti kú lórí struggle Nàìjíríà Yorùbá yìí náà ni.
Ẹ̀yin kan dẹ̀ rí owó lójú méjèèjì, rí billions, yet ẹ̀ ń truncate effort ọmọ Yorùbá. Ọlọ́run á bi yín léèrè, Ọlọ́run á bi yín. Orí ọmọdé tán jí gbé, orí àgbà tán jí gbé, orí ọkùnrin tán ti padànù lẹ́yìn tí wọ́n gba owó lọ́wọ́ ẹbí wọn, orí obìnrin tí wọ́n ti padànù lẹ́yìn tán gbowó lọ́wọ́ ẹbí wọn, orí wọn á dá yín lẹ́jọ́. Àìmọye tán ti rán sọ́run àtàǹtẹ̀, àìmọye tán ti rán sínú kòtò lójijì. Àwọn náà ní plan. Fúlàní ló yọ ọwọ́ wọn láwo, wọn sọ pé àwọn ò jẹun mọ́. Ṣó wá yẹ ká máa kọ rere kiri Fúlàní bẹ́ẹ̀? Ṣó wá yẹ ká máa associate ara wa mọ́rú ẹni bẹ́ẹ̀ wípé ẹbí kan náà ni wá, we are one? What kind of one? Ẹ gbọ́dọ̀ àtijọ́ one sí? We are never one. A kì í ṣèkan náà. Ṣé kó káà Yorùbá kó rí wa pé ẹ̀yin tẹ́ ẹ ti balẹ̀ jẹ́, ẹ lọ repent, ẹ lọ pìwàdà, ẹ jókòó, ẹ ronú. Ẹ̀yin ọba wa, ẹ̀yin náà ẹ fi yè dénú, ẹ fi yè dọ́kàn, torí kẹ́yìn náà lè fọwọ́ rọrí, kẹ́ ẹ lè jẹun ọmọ pẹ́, kẹ́ ẹ lè lo àpèrè yín pẹ́ ni o, kápèrè yín bá máa di emir. Whatever anybody bá ti sọ, whatever anybody bá ṣe, má wò yẹn rárá. Ẹ lo good office yín, ẹ̀yin náà fi rí i pé a achieve Yorùbá Nation, because láìsí activities yín bẹ́ẹ̀, Yorùbá Nation can never be achieved. Ẹ wò gbogbo bó ṣe ń dààmú lọ́sàn-án lóru. Ẹ wo irú bàbá yẹn, bàbá Bánjí Akíntóyè, at his age. Àwọn idiot kan wà tó ń bú lọ́tún bú lọ́sì kó tó wọ́ bẹ́ẹ̀. Ṣé mi máa ń bira mi léèrè, ṣé mi lè gbà kí bàbá tó bí mi máa dààmú báyìí ṣá at his age? Bàbá yẹn náà bímọ, àwọn ọmọ tó bí, ká máa kí àwọn ọmọ yẹn ni tọ́dẹ̀ wo bàbá wọn ràn. Èmi bí a máa àyà bá máa charter plane ní o, bí máa gbé mọ́tò lọ ní o, a ti di bàbá yẹn, a ti bundle ẹ̀ sínú mọ́tò, bá ti rù dé Nàìjíríà, tí máa fún láṣà rẹ̀ sínú ilé mi. Bàbá máa jẹun ẹbí tó èkú fọ̀rọ̀ Yorùbá lẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ yẹn ò ṣe bẹ́ẹ̀. Ìbọn tí wọ́n lọ yin ìlú lé bàbá yẹn, ká ló wà léńjọ́ yẹn ń kọ́, bàbá yẹn náà bá kú sí. Wàhálà wọn lọ́sàn-án lóru. Àwọn kan wá jókòó síbì kan torí change kan tí wọ́n fi há wọn níkà, wọ́n á máa sọ kábàkàbà, àti torí bóyá wọ́n ti tàn mọ́ Fúlàní bákan bákan, wọ́n ti fokó Fúlàní dóyà wọn, àwọn náà máa sọ rubbish. Ẹ máa wá bà àwọn tó ń jà lọ́tún lósì, ẹ máa bà wọ́n jẹ́. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Mo tún tún sọ, orí ọmọdé, orí àgbà tí Fúlàní ti dà láàmú tán ti pa lẹ́kún, orí wọn á dájọ́ fún gbogbo yín o. Bàbá rí tó wà ní òyìnbó nù yín tó bá fẹ́ bárí bọ̀ wá sí Nàìjíríà, bí ò bá support Yorùbá Nation, kó dákẹ́ látòní lọ. Bàbá sì rí tó wà Nàìjíríà tí ò bá lè dá sí Yorùbá Nation, kó dákẹ́ látòní lọ. Ẹ fi àwọn tí wọ́n ń dà, ẹ fi wọ́n lẹ̀. Ìdààmú lọ́sùn, ìdààmú lósì, ṣebí torí àwọn ọmọ wa ni. Ọmọ mélòó ni Ìgbòho ní ní Nàìjíríà? Ẹ sọ fún mi. Gbogbo tó tara Ìgbòho jáde wà ní òyìnbó. Nàìjíríà ẹ mọdún náà ti gbé ẹsẹ̀ lé owó Sunday Ìgbòho. Ta ló jẹ́ gbànú èmi àti yín? Owó ògùn wa, wọ́n gbowó lé báǹkì. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé Tinubu fẹ́ fọmọ Yorùbá, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ní tó yẹ kí Tinubu kọ́ ṣe gbàrà tó wọbẹ̀ ní kó ní kí wọ́n gbẹ́sẹ̀ kó lórí owó Sunday Ìgbòho. Ṣé ₦1 million ló wà ní account ẹ̀ ni àbí 2 million? Ẹ̀kan wá sọ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tán fi gbẹ́sẹ̀ lówó ẹ̀, kán wá sọ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tán fi fẹ́ pa á, kán wá ṣẹ̀ṣẹ̀ táwọn tí wọ́n pa sílé ẹ̀, kán sọ ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ tíjọba Nàìjíríà fi pa wọ́n dànù. Ìyẹn lásán ló ti yẹ kẹ́yìn ọba wa take action. Bàbá bẹ́ràn wí, ká bẹ́ràn náà wí. Àwọn tó ń sọ̀rọ̀ sáwọn ọba, ara nǹkan tó ń rò rèé tí wọ́n fi ń rò pé àwọn ọba wa gbàbọ̀dé.
Ah, mo jẹ́rìí àwọn ọba Haúsá, àwọn ọba North. Tí Ìgbòho bá lọ jọmọ North ni, nígbà tí ilẹ̀ mọ́ níjọ́ yẹn ní July 2nd, ṣe mọ̀ pé òru July 1st náà lọ, nígbà tí ilẹ̀ yẹn mọ́, president tó wà mẹ́gbọ́n á ti gbọ́ lọ́n lọ́ba àwọn ọba, kó jẹ́ pàápàá jùlọ kó tó lọ jẹ́ Yorùbá. Àwọn northern ọba sì wọ́n á ti para wọn pọ̀ fáwọn governors, wọ́n á dé Àbújá ṣáá ni. Ẹ̀yin ọba wa, ẹ feel unconcern ni, ẹ feel unconcern ni. Ẹ ló ń bú yín. Bí nǹkan yẹn ṣe ń ka lára sí ló ṣe fi sọ̀rọ̀. Wọ́n á fàsìkò yìí bẹ̀ ẹ̀yin ọba pé kẹ́ ẹ̀ jèbù rẹ̀. Iṣẹ́ yìí iṣẹ́ yín ni, ìjà yìí ìjà yín ni, ìjà yín ni lóyè Ìgbòho ń gbè. Kí throne tẹ wà yẹn kó bá má di ọ̀tá yín, kẹ́yìn náà bá máa fọjọ́ lọ́jọ́ lọ. Àbí ṣé atakóró lè kó ọmọ inú ẹ̀wọ̀? Atakóró wọnú àdó, ṣó lè kọ́ ọmọ inú ẹ̀wọ̀? Bẹ́ẹ̀ ni bá ní nǹkan ọ̀wọ̀ lára tí ọkọ̀ àtàdá àtìbọn ò lè ràn yín, àwọn ọmọ tẹ́ ẹ bí kalẹ̀ àtìyàwó yín ńkọ́? Àwọn ọmọ ọmọ tiwọn náà ńkọ́? Ó dáa, àpèrè tẹ́ wà lórí ẹ̀ yẹn ńkọ́? Ṣó dáa kó parun lórí tiyín? Lẹ ṣe gbọ́dọ̀ expedite action, lẹ ṣe gbọ́dọ̀ liaise máwọn tí wọ́n ń jà fún Yorùbá nation. Otherwise, ní bí Fúlàní ṣe ń bọ̀ yìí, wọ́n fẹ́ kó jẹ́ orí tiyín ní oyè tẹ́ wà yẹn ló máa ti parí. Ní tí Fúlàní fẹ́ ṣe nìyẹn. Wọ́n fẹ́ kó yè tẹ́ wà lórí ẹ̀ yẹn, oníkíní kan of kíní kan tẹ́ jẹ́ yẹn, olú of kíní kan tẹ́ jẹ́ yẹn, alákíní kan tẹ́ jẹ́ yẹn, wọ́n fẹ́ kó parí sórí tiyín. Àwọn ọmọ yín tí wọ́n ti rò pé crown prince làwọn, wọn ò fẹ́ kán dórí oyè. Fúlàní fẹ́ kó jáwọn làwọn máa fọmọ oyè lẹ̀ tí wọ́n máa crown ẹ̀, tí wọ́n wá sọ ní emir. For that singular act, ó yẹ kí gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá kẹ́ ẹ̀ dìde, kẹ́ ẹ polóyè Ìgbòho pé kí ló fẹ́ ká ṣe fún ẹ níkùn lọ́wọ́, kẹ́ ẹ dẹ̀ lu opportunity Tinubu tó wà ńbẹ̀ as Yorùbá man, kẹ́ ẹ fi facilitate, kẹ́ ẹ fi hasten kí Yorùbá nation pọ̀ sí. This is just piece of advice tí mo ní fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi, pé àsìkò nìyí tá a máa tètè mọ kí là ń ṣe, kí nǹkan tá a rò kó tó ṣe wá. Ọlọ́run á yọ́nú sí wa. Oníyanṣẹ́ ọlọ́kàṣe o. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo ètò yìí, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́. Mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn kan kò yé mi. Èmi ò báwọn èèyàn sì nífẹ̀ẹ́ mi bẹ́ẹ̀. Mo sọ lánàá pé fóònù mi jábọ́ fọ́. Wọ́n mi wá bá kan bá dẹ̀ pè mí bá mo fẹ́ ra fóònù míì fún ẹ. Ìgbà máa rí papapa náà bá send owó s'account mi gbà fi ra fóònù. Mo wà surprise. Lóòótọ́ o, kò tó làjí owó tí mo ra fóònù yẹn, àmọ́ ẹni rí ni tó diwọ́ kónkó tó ní kágbà ẹ jẹ́ àkì rèé. Èmi ò tiẹ̀ rò pé èmi kàn sọ, mo kàn sọ lórí program lánàá ni pé ibi tínú mi dùn dé, mo ìmọ̀gbà tí mo ju fóònù nù tó fọ́. Ìyá yìí bá dẹ̀ pè mí ló bá send owó s'account mi, mo wà surprise pé àrè èrò bẹ́ẹ̀. Ẹ ṣé máa o, ẹ ṣé o. Gbogbo báyé bá ṣe ń jáyé ẹ̀ ní mọ̀ nira o. Ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, òyìn náà là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Lẹ́ẹ̀kan sí, àwọn ẹbí Abdulmugni wọ́n tó jí pè mí láàárọ̀ yìí pé kí n bá wọn dúpẹ́ púpọ̀ o lọ́wọ́ àwọn fans wa o, pé ìyá ẹ̀ ní ó lóun tún jí lóru, òun tún wo ọmọ òun báyìí pé Abdulmugni kọ́ yìí. Ọ̀sẹ̀ 2 lé ní obìnrin yìí ò tí ì lè get ara ẹ̀, bàbá ọmọ òun kọ́ lòun wò yìí. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kí ẹ̀rín pa ìdílé yẹn, Ọlọ́run á máa pẹ̀ yín náà lẹ́rìn ni o. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀ o. Ìyá surprise ìyẹn náà máa tún tó dé. Ó sunkún wọ bí ni ẹ tún bá ń pa lẹ́rìn. Ìyá Joshua ní July 1st, ìbànújẹ́ ṣẹlẹ̀ sí i. Nígbà tó máa fi dọ́gọ́st, ẹ ti sọ ìbànújẹ́ dùdùnù, ẹ wá ní kọ́ lọ́ọ́ má gbàdúrà tìyín náà, ó ti di dandan. Gbogbo ẹni tó bá ń ṣe gbogbo aráyé lóore, ó dandan kí dùnú dé bóun náà.
Gbogbo ẹ̀yin tó jẹ́ tí bá ti gbé wá báyìí, ẹ̀ ń bá mi dá sí, ẹ̀ jẹ́ kó sú yín. Ọlọ́run ò ní jẹ́ kò ní sú ọ̀rọ̀ yín náà, ò ní sú Ọlọ́run. Ìdùnnú máa máa dé bẹ́yìn náà ni. Ẹ mọye tó ti sunkún débi tẹ́ ti pa lẹ́rìn láti 2021 làwọn èèyàn ti bá mi pa àwọn èèyàn lẹ́rìn, pa àwọn èèyàn lẹ́rìn, pa àwọn èèyàn lẹ́rìn. Ṣé ẹ rántí ìyá Mary nìbàdàn? Ṣé ẹ rántí ó dà wọn, ó dẹbi afọ́jú bíi méjì mẹ́ta tó ti wá síbí, sí mẹ́rin tó ti wá síbí? Pásítọ̀ Ọ̀rẹ́dọ́lá Wàrẹ̀dolú dẹ̀ ní. Ṣé ẹ rántí òun àtìyàwó ẹ̀? Wọ́n ti kọ́ School for the Blind nsìn, wọ́n dẹ̀ ní kọ́ School for the Blind. Ẹ̀yin èèyàn iná lẹ́ bá ràn wọ́n lọ́wọ́. Owó tán rí, wọ́n ralẹ̀, wọ́n kọ́ school mẹ́ẹ̀ fáwọn tó dún dùn. Pásítọ̀ tó kọ́ wá gbà yẹn 2021, ìyẹn tiẹ̀ lọ dá studio lẹ̀ tó fi ń kọrin ni. Kí ni wọ́n á lè fi sọ ẹ̀san fún gbogbo ẹ̀yin fans mi ju kí n máa fàdúrà ràn yín lọ́wọ́ lọ? Gbogbo ẹ̀yin tẹ̀ ń kọ́ bá kò tó jẹ́ gbogbo ìgbà ni mò ń gbọ́ gbangban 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 tá a bá ti ní atún ti gbé dé o. Ẹ̀yin tí kì í sú, àwọn kan wà kì í sú wọn, kì í sú wọn. Specially ni mo ṣe àdúrà fún Mr and Mrs Ẹ̀ńtọ́lọ́ mọ̀ orúkọ wọn dọ̀la, orúkọ tó ṣáà ní kí n máa pa wọn nìyẹn. Mr and Mrs Ẹ̀ńtọ́lọ́ mọ̀ láti Amẹ́ríkà, mo ṣe àdúrà fún yín specially. Gbogbo gbàtàyé bá jáyé n tó tara yín jáde ò ní mọ̀ nira. Mummy wa kan náà ní last year, wọ́n fún wa ní gàrí, rice, ẹ̀wà nǹkan pé ká fún àwọn èèyàn, tínú àwọn èèyàn dùn tí wọ́n jẹun tán ṣàdúrà. Ẹ̀yin náà, ibi ò ní pa yín láéláé. Ẹ ṣé o, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàánú wa specially, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Orí yín tí yín náà ò ní burú, ayé ò ní dáwó, wọn ní dáwó ọ̀fọ̀ fún yín, wọn nítorí yín gbowó. Picture ẹnì kọ̀ọ̀kan wa wọn wà nílò fún RIP láìpẹ́ yìí. Á pẹ́pẹ́pẹ́ agbègbè agbára Ọlọ́run ká tó relé ogbó. Ẹ ṣé o, gbogbo tó tara yín jáde wọn ní mọ̀ nira, wọn ní sunkún, ẹ ní sunkún kíkorò lórí ọmọ. Gbogbo ìgbà tó jẹ àwọn ọmọ tiyín náà bá jiná, daddy wa, mummy wa, wọn ò ní fi ẹkún òṣè ìdúró ìṣẹ́jú kan, wọn ò ní fi rántí yín lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ní ọṣẹ ọlọ́kà ṣègbè ẹ̀ tẹ́ bá ọgbẹ́ náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tẹ́ bá rò sí fídíò yìí, ẹ bá kọ sí comment láyọ̀.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi, kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣàwòrò nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kàwọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò fẹ́
Ẹnikẹ́ni lọ kàdá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ Yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì gúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ya. Ẹjẹ́ a máa lọ, ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ní.